Tí ń jẹ́ èkúté onídodo, òṣò yìí ni ló kọ́ padà, ẹja mọ́ tá ń ṣe. Ànílé ẹni o, ṣóhun láti ń jẹ́ èkúté onídodo, òṣò yìí ni ló kọ́ padà o. Ẹ dákun, ẹ jẹ́ ká ṣọ́ra hùwà o.
Àwòsàn, àwòsàn, àmọ́ wí, àmọ́ wí, a kò ní títorí àwíjàre kòkó ọbẹ̀. Àwòsàn, àwòsàn, àmọ́ wí, àmọ́ wí, a kò ní títorí àwíjàre kí tán tán lẹ́nu. Ìgbà olú ọ̀rọ̀ ẹ̀kún kòkó ọbẹ̀. Torí pé ìrírí kò ní tán láyé. Má jẹ́ káyé fi kèrègbè rán ẹ níṣẹ́ iṣẹ́ àrèmábọ̀. Love isn't about people saying it to your face, but how you prove it makes life beautiful. Ó sọ pé ó fẹ́ mi, ó rán mi níṣẹ́ dé torutoru. Love goes beyond the available things. Ìfẹ́ kìí ṣe ìmọ̀ ara ẹni nìkan.
Ìfẹ́ yóò bomi jẹ́, ìfẹ́ yóò tún múnú ẹni dùn, ìfẹ́ ó máa korò, ìfẹ́ tún dùn bí oyin máa ṣẹ́gun. Ìfẹ́ o, àwẹ̀ mọ ohun tó ń ṣe, torí pé ìfẹ́ òdodo kì í fìyà jẹ ní.
Bros.
Sir.
Ìlú ti change dáadáa o.
Ah, ó ti change gidi gan ni. Àwọn leaders wa ti ń try gan.
Ah, yeah, very impressive. Nígbà nǹkan tí mo rí yìí, ìlú yìí náà ní pẹ́ dàbí ibi táwa ti wá yẹn.
Bẹ́ẹ̀ ni o, kò ní pẹ́ dàbí ìlú òyìnbó, bó tilẹ̀ jẹ́ pé mi ò débẹ̀ rí.
Ọlọ́run ní ṣe léwọ̀ yìí.
Àmín, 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 Jésù. Ẹ pẹ̀lẹ́.
So nice.
Welcome back.
Ẹ mọ̀, ilé làbọ̀ sinmi oko.
Bẹ́ẹ̀ ni o.
Tó máa ń ṣe, tó ń ṣe díẹ̀díẹ̀ báyìí, inú yòó náà dùn, ọkàn yẹn á fà sílé. You understand? Tó máa ń jẹ́ kí system wa máa work. Another thing, sir.
Yes, sir.
Boys talk o.
Okay, sir.
Màá fẹ́ kí tá bá padà sí hotel yẹn, màá fẹ́ kí ẹ bá mi wá ọmọ kan tí mo lè lo time pẹ̀lú ẹ̀.
Ẹ fẹ́ máa ránṣẹ́?
Torí ẹ̀ mo ṣe ní boys talk.
Ah.
Ọmọbìnrin tó máa keep company mi.
Èmi náà já sí, mo kàn fẹ́ kẹ́ lọ straight ní. Ìyẹn ò ń ṣe problem. Ẹ fọkàn yín balẹ̀, you are talking to the right person.
Thank you.
Ẹ báwo lẹ ṣe máa ń fẹ́? Mi mọ̀ bẹ́ẹ̀ ṣe máa ń fẹ́. Ṣé ẹ fẹ́ tó bá jẹ́ onímọ̀ọ́nbé ni, àbí lọ́wọ́ iwájú, àbí kó rẹ̀gẹ̀dẹ̀ lọ́wọ́ ẹ̀yìn?
No. As you can see for yourself, and I am an average man.
Okay.
Tẹ́ bá rí mo wà average, so nǹkan tó bá average lèmi náà máa ń like. Ẹ ti understand? Kí ibẹ̀ yẹn má pọ̀, kó dẹ̀ má kéré, kí tẹ̀yìn yẹn náà má pọ̀, kó má kéré.
Pupa àbí dúdú?
Ah, dúdú ni. Preference mi dúdú.
Good.
Ó lè chocolate ò yẹn dáa, but kó má pupa.
Tọwọ́ iwájú yẹn, ṣé bí àwọn tó ń lo bóyá bíi 36B ni àbí 34?
Báwo ni 36 ṣe máa ń tó?
Ah, 36 tóbi díẹ̀, ṣùgbọ́n tó bá ti àlọ́ tóbi bọ́lá tá a máa lọ bí 38 DD àbí 40 D, àwọn yẹn ló pọ̀ gan.
Okay, no.
Ẹ jẹ́ kí n make it simple fún yín. Ṣé ẹ máa ń wo fíìmù dáadáa?
Yorùbá Nollywood.
Yes.
Mo máa ń wò.
Ẹ mọ Flakky Ìdídowó?
Flakky.
Rónkẹ́ Odùsànyà.
Tó wà curvy yẹn. Ah, ìyẹn fẹ́ pọ̀ fún mi. Ó pọ̀ fún mi. Ẹ kó má tó bẹ́ẹ̀ yẹn.
Ah, ok, màá mú wálé sí bóyá bíi Rónkẹ́ Òṣòdì Òkè.
Oh no!
Ẹ pariwo.
Oṣòdì Òkè yẹn is too much. No, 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 no. Ah, ìyẹn máa pọ̀ jù mí lọ.
Oh, ok.
Rónkẹ́ Odùsànyà tẹ̀sán yẹn. Kẹ́ jẹ́ kí ó wálẹ̀ díẹ̀ sí tiẹ̀ yẹn.
Ok.
Kẹ́kẹ́ yẹn má pọ̀ bẹ́ẹ̀ yẹn o.
Ẹ̀yin ẹ̀ tún pọ̀ jù.
Ah, ìyẹn máa dẹ́rù bà mí gan.
Ọmọ yẹn wà gifted ni.
Yes, naturally endowed.
Ó wà gifted. Ó wà gifted.
Ah, o ṣé o, Kúnlé. Thank you.
Yes. Ẹ rà sà.
No, Kúnlé.
Ẹ jẹ́ kí n gbẹ́rù.
Wait. Jẹ́ kí mo dé front office wọn.
Okay.
So màá lè fi instruction kalẹ̀ pé anytime tó bá fẹ́ wá rí mi, kẹjọ kó wọlé.
All right, sir.
Then àwọn porters yẹn á lè help ẹ kẹjọ kẹrù.
Oh, okay, no problem. All right, sir.
Ìrírí ń bẹ láyé o. Kò máa sóhun tójú òní rí tán o. Yeah.
Boy driver tí ó ṣẹ̀ dé yẹn láìpẹ́ nǹkan, Kúnlé àbí kí ló ń jẹ́ pé fún ẹ̀ ṣẹ̀ filẹ̀. Kúnlé.
Sir.
Come here.
Ẹ jẹ́ n sáré fọ mọ́tò yìí tán, sir.
Come here. Kọ́kọ́rọ́ mọ́tò mi dà? Mo lé mi ta ló bẹ̀ mọ́tò fọ? Ìwọ o rò pé wọ́n ló gbọ́n jù ní company àbí? Torí mo fún ẹ ní privilege kó gbé mọ́tò ilé iṣẹ́ lọ sí ilé every time, ìwọ á fi ṣe kábùkábù. Shut up!
Mi fi ṣe kábúkábú, sir.
Kí ló fi ṣe? Ó bá parọ́, máa la fóònù ẹ létè. Ó fẹ́ parọ́. Anyway, mi ò bẹ rojọ́, mi ò bẹ rojọ́. Iṣẹ́ yẹn ti tán báyìí. You sọ fún admin manager pé kó prepare dismissal letter fún.
Ah, sir, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, sir, ẹ̀ẹ̀kan péré mo kàn fi assist èèyàn kan, mi ò gbowó lọ́wọ́ ẹ.
Èló ló pa?
Mi ò pa bí owó tí mò ń pa ọ̀pọ̀ mi ò pawó.
Ok. Business tó fi ṣe yẹn, lọ continue.
Ah, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
O ti ń ṣe tipẹ́, o ti ń ṣe, mo fi mú fílẹ̀, mo ń ṣọ́ ẹni wọlé nǹkan oṣù ni gbèsè sórí gbogbo owó tó pa nídìí kabúkabú yìí, lọ fi ra nǹkan kan, o lè fi ra mọ́tò kan kékeré náà, àbí kó máa fi ra tricycle, kó máa fi gbèrò professional.
Ẹ jọ̀ọ́ sir, mo
Ẹ awúlò fún ẹ, awúlò fún ẹ. Kọ́mọ̀ wo ẹ̀fún lẹ́tà mi gbọ́dọ̀ sọ̀kalẹ̀ tí wọ́n bá ń bí o.
Ọ̀gá tó ní
Ní bá rí ẹ ní bèbè premises yìí báyìí, wàá ní nǹkan tó máa ṣẹlẹ̀ sí ẹ. I will lock you up.
Ọ̀gá, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Criminal.
Mo fọlọ́run bá bẹ̀ ẹ jọ̀ọ́ sir, ẹ jọ̀ọ́, mi ò
Ìkọ́ kékeré ò tó yín.
Olè. Láti ń jẹ èkúté
Ṣe kábúkábú, mo kàn fi assist èèyàn lẹ́ẹ̀kan abẹ́ méjì ni, ẹ ṣàánú mi, ọ̀gá.
Oṣù yìí ló kọ́ padà, ẹja mọ̀ tá ń ṣe. Ànílé ẹni o, ṣóhun láti ń jẹ èkúté onídodo. Oṣù yìí ni ló kọ́ padà o.
Kí ló ṣe ẹ́?
Ẹ káàtàrà.
Kí ló ṣẹlẹ̀?
Báwo ni bí ṣe yín?
Kí ló fẹ́ fún? Kí ni nǹkan tó ṣẹlẹ̀? Jọ̀ọ́, mo fọlọ́run bá bẹ́ẹ̀, má dákún èyí tó ń ṣe mí o. Jọ̀ọ́, kí ni nǹkan tó ṣẹlẹ̀ gangan?
Ṣé dandan ni kí n jẹ́ full housewife ni?
Kí ló dé?
Landlady yẹn wá lélẹ̀ ni. Kò sí nǹkan tí ò sọ tán. In fact, ṣe ló dàbí ẹ pé kí n kú kí n gbọ́rọ̀ lọ kí n lọ tún kádàrá mi yọ.
Wo, bí yẹn kú lára, kò sí anybody tó wà láyé tí ò kì í fèsì downtime. Àsìkò ẹ̀ làwa ń fèsì. Ó tiẹ̀ tuntun bọ́ọ̀sì báyìí nísìn because wọ́n ti sack mi níbi iṣẹ́.
Ẹ wọ́n ṣe kí ni?
Wọ́n ti gba kọ́kọ́rọ́ mọ́tò lọ́wọ́ mi, wọ́n ti sack mi. Lẹ́tà tó fún mi. Jẹ́ tí wọ́n ti bọ́ọ̀sì báyìí.
Wọ́n ṣe kí ni?
Wọ́n dá mi dúró ni.
Lónìí ní 21st.
Ìwọ náà sọ bẹ́ẹ̀.
Wọ́n ti san salary fún yín.
Tọ́jú tó ṣe yìí forí ṣọpọ́n nìyẹn.
Landlady bá padà wá ní weekend.
Weekend báwo? Kí ló weekend báwo? Èyí ni Wednesday now. Weekend. Wednesday, Thursday, ah, Friday. Weekend bẹ̀rẹ̀ láti Friday. One day, kí ni mo fẹ́ ṣe?
Kò máa sóhun tójú.
Rí tán. Ìyá. Bí wọ́n bá fẹ́ mi dénú, ìwọ kò ní ṣòwò tí yóò pa mí lára. Ìfẹ́ òdodo kì í ṣe ìmọ̀ ara ẹni nìkan. Irú ìfẹ́ wo ni ká pè yìí? Ṣé ká pè yìí lẹ́rú yìí?
Tó bá ti wọlé straight báyìí, wàá ti rí receptionist yẹn.
Okay.
Ṣáà sọ fún pé ọ̀gá ló fẹ́ rí. Ọ́fíìsì ọ̀gá wà lókè.
Okay.
Tó bá ti débẹ̀, jọ torí Ọlọ́run. Wọ́n ní last hope mi o. Mo fọlọ́run bá bẹ̀ ẹ́.
Don't worry.
Bá mi bẹ̀ wọ́n dáadáa.
I will.
You are my password. Please.
Okay, no problem.
Àtọ̀rọ̀ Ọlọ́run, èmi á dúró díẹ̀ lọ́ọ̀kan bẹ́ẹ̀.
Relax. Okay.
Ó dọ̀wọ́ ẹ̀jọ̀ torí Ọlọ́run ṣàánú mi.
No problem.
Straight ní straight ló máa lọ.
Okay.
Yes, come in.
Good afternoon, sir.
Please, take a seat.
Thank you, sir. Thank you.
Wọ́n ní ẹ fẹ́ rí mi ni.
Yes, sir.
Okay. Ayọ̀.
Ayọ̀mídé.
Good. So, what can I really do for you? Ẹ fẹ́ bá wa ṣe business?
Mo need assistance yín ni.
Assistance?
Bẹ́ẹ̀ni, sir.
Ṣé official ni àbí private, kò yé mi?
Èmi nìyàwó Kúnlé driver yín.
Ẹnu ẹdùn Kúnlé.
Yes, sir.
Ah, kò yẹ ìyàwó Kúnlé.
Bẹ́ẹ̀ni, sir.
Ah, ó dà mọ́ ń gbọ́ yín.
So, mo wá wá bá bẹ̀bẹ̀ pé kẹ́ ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ bá mi dáríjì kó padà sẹ́nu iṣẹ́. Inú mi máa dùn tí ẹ bá lè ṣe eléyìí fún mi. Èmi náà dẹ̀ máa appreciate yín gidigidi. Yes.
Ẹ dúró, sister mi. Ṣé set up lélẹ́yìn ni? Torí mò ń wonder ni pé ṣé ọ̀rẹ́ ẹ̀ lẹ jẹ́ àbí báwo báwo?
Kò ń ṣe set up, sir.
Ẹ lè convince mi pé ẹ̀yin ìyàwó lé àbí ọ̀rẹ́?
Ìyàwó ilé ẹ̀ ni mí, sir.
Okay, ẹ má yẹ ká fi ọ̀pá pọ̀lọpọ̀lọ péjọ.
All right, sir.
Ọ̀rọ̀ náà ti yé mi. Ó ṣe àbí ẹ dẹ̀ wá bẹ̀bẹ̀ fún kí n dáríjì.
Of course, sir.
Ẹ a mọ nǹkan tó ṣẹlẹ̀ and bóyá ló sọ gbogbo ẹ̀fẹ́ yìí náà. But pé dismissal yẹn, decision management ni. Òótọ́ èmi lọ lórí bíbá yìí and irú èèyàn bíi tí ayé ò lè kò lè wá nǹkan tì lọ́dọ̀ irú èèyàn bíi àwa yìí náà, nítorí ẹ nílé ìfẹ́ gbà nǹkan tì lọ́wọ́ mi.
Thank you, sir. Thank you, Oh God.
So consider it done.
Thank you so much.
Kò ń ṣe nǹkan tí mo ti ẹ̀ rí.
Ẹ ṣé.
Ẹ wo ṣẹ́rí, actually ṣẹ́rí báyìí máa ṣeré, management ló máa sọ final decision. Well, èmi náà ni management ọ̀hún anyway, olórí ibi ni. So mo ní one or two meetings tó yẹ kí n sáré ṣe. Bá ní pé ká pàdé later ní ìrọ̀lẹ́ kílẹ̀ tó ṣú jù àbí kílẹ̀ rò, so that a kò finalize lẹ́ẹ̀kan náà ni.
Okay, no problem, sir.
So ká kò finalize ni o, kò sí nǹkan kan.
All right, sir.
Bóyá jẹ́ ni ẹ. So ẹ fún mi nọ́mbà yín, ah, ẹ fún mi nọ́mbà yín. So that Màá lè pè later tí màá ti parí meeting.
Oh, okay, sir. All right, sir.
Okay, all right, mo ń gbọ́ ẹ jọ̀ọ́. Ẹ má bínú, ó dà pé mo ń fidget. Ẹ̀yà nọ́mbà yẹn.
Kò má sóhun tójú òní rí tán.
080.
Ìyá bí wọ́n bá fẹ́ mi dé.
Mo gbé bẹ́ẹ̀ máa rìn mí jù. Yeah. Oh. Ọjọ́ ọ̀rọ̀ ti handle mi tó báyìí. Yé o ti ẹ̀ ṣàánú mi pé mo ti ń darúgbó.
Oh.
Àwọn rò pé mo pin lé ní.
Ẹ̀yin náà bad.
Ẹ máa ṣe díẹ̀ díẹ̀ tó bá rí àwọn ọ̀rẹ́ mi kan gbọ́dọ̀ ṣe tó èyí tí mo ṣe.
Á ti ní cardiac arrest. Á ti wá yín pọ̀.
Ẹ pẹ̀lẹ́.
Ọ̀rẹ́ mi kan lásán lọ orí lọ ṣe fún bó ṣe rojú rí ló bá gbẹ̀mí mi.
Ṣé kémi náà lọ látẹ̀yìn?
Àárọ̀ jẹ́ ká máa ṣe. Ọ̀rọ̀ yìí dàbí fúbọ́ọ̀lù. Tá bá gba 45 minutes, wàá wọ dressing room lọ. Wàá lọ sinmi, wàá tún padà wá gba second half. Jẹ́ ká sinmi.
Ẹ tiẹ̀ lè púpọ̀.
Ànígbà wọ́ọ̀dù. Àmì ò lè àfọwọ́ tẹ̀mí pé mo rọ̀. Mi ò lè o. Àná wa yín pọ̀ kò ní dáa. Yeah. Mo tiẹ̀ fẹ́ bí ẹ̀kọ́. Ọkọ ẹ̀kọ́ náà.
Ẹ wo, olóṣì ààrẹ wà ń bilé jàre. Ó wà bí ó ti ń ṣòṣì bí ẹran ṣẹ́wó káàkiri.
Má lè dè burúkú. Kí ló dé? Ọkọ ẹ̀ mà ní à ń sọ yìí kẹ́. Wò ọkọ Yorùbá kéré tó báyìí, ọkọ lọkọ jẹ́. Èwo ni pé ó ṣòṣì kò ṣòṣì. Ọkọ ń ṣèrànù ni. Òkè ò ń ṣe wọ̀nrànwọ̀nràn.
Okay. So, gbọ́ wà ní kó resume by.
Ẹ ìjọba fẹ́ dọ̀nù, but èmi ó lè resume ti Monday ṣá. Bá ṣe fẹ́.
Thank you, thank you, thank you, thank you.
Kí ló ṣe tó fajúro báyìí?
Why tí mi ṣe ní fajúro? Ṣebí ó ní àwọn nǹkan tí mo bá ẹ sọ, ó dẹ̀ ń ṣe bí ẹni pé ó gbọ́. Mo ṣáà explain fún yín pé gas cylinder mi ní problem and mo dẹ̀ tún sọ àwọn other issues tí mo ní fún ẹ.
Ashandi Suzy, gas ẹ ní problem, o fẹ́ change cylinder, ìyẹn wá ní big deal, ìyẹn ló ń fajúro fún. Come on, girl. Eh?
So kò tó kí n fajúro àbí? Wàá máa lera mọ́ mi, wàá máa expect kémi loosen up fún ẹ. How is that even possible?
Ashandi Suzy, o ní problem pẹ̀lú mi. Alright? Máa fún ẹ lówó cylinder ẹ, máa dẹ̀ fún ẹ lówó gbogbo nǹkan tó kù tó fẹ́ change.
Eh, really?
Máa transfer ẹ sẹ́nsìn. At least with 80K ó yẹ kó wá right now.
But èmi wò pé bóyá kó kúkú round it up. Mo like round figures gan. Bá mi round it up sí bí 100 so that some other little things tí mo fẹ́ ṣe tí mi sọ fún ẹ tẹ́lẹ̀, màá tún lè clear yẹn náà.
100, 100. Yà yọ 100 kúrò nínú 15 yẹn. Yẹn kọ́kọ́ fún ẹ ní 85 for now. Màá fún ẹ 15 balance later.
Tí wọ́n á fi máa nà ni.
Má bínú, Ṣadé, stop well now, má bínú. Jẹ́ n transfer yẹn sí.
N kò ṣe nǹkan tó bá fẹ́ ṣe.
Mo save account number yẹn. Alright. Shandi Suzy. And then mi ò gbàgbé aṣọ tó sọ pé ó fẹ́ rà yẹn. Màá sort gbogbo ẹ̀.
O sure? Ah.
Ìwọ náà dẹ̀ wàá ṣíra lẹ̀ fún mi jù bẹ́ẹ̀ lọ. Ṣé wọ́n pé o ti promise mi pé tí bá ṣe ń ṣe ẹ̀tọ́, pé wàá máa ṣíra lẹ̀. Wàá dẹ̀rù ẹ̀ fún mi. Àgbàdo fún customer dáadáa ni. Ashandi Suzy. I send ẹ̀ sí.
Fóònù mi wà mí báyìí mi gbọ́ pọ́npọ́n.
85. Ah.
Eh? Really? Ó ti wọlé o.
Òun yẹn.
Mo máa ń like ẹ̀ tó bá ti incorporate by everything máa ń jọra wọn. Yeah, come here, come here.
Ah ah. Wọ́n tún block ẹ̀.
Oh, kí wá ni?
Ilé ẹni láti ń jẹ èkúté onídodo. Òṣò yìí ni ló kọ́ padà, ẹja mọ̀ tá ń ṣe.
Dọlápọ̀.
Yes.
You were so amazing.
Thank you.
No, thank you.
But you are too strong.
Oh, come on. Being strong, èmi mo sọ fúnra mi pé I have to be very strong for women like you.
Hmm?
So ọmọ kan ò ní lè sọ pé mo pẹ̀gbọ́n ẹ̀ láyò. Tí bá ti da ilé pọ̀ mi lé, then ilé.
Wow.
Oh yeah, ó ní bó ṣe máa ṣe. It get me very strong.
You try.
You know, you were so amazing in bed.
Thank you.
Ìgbà tí Kúnlé mú wa wálẹ̀ kan tá bẹ̀rẹ̀ sí ń sọ̀rọ̀. Kó tó di pé mi àti ẹ̀ sùn pọ̀, mo rí pé ọmọ gidi ni ẹ́, ó dẹ̀ kí n ṣe nǹkan kan gidi fún ẹ.
So that brings me to the issue of me asking, kí ni nǹkan tó fẹ́ kí n ṣe fún ẹ gangan?
Mi ò fẹ́ nǹkan kan. I'm okay.
Oh no, no. Kò sí nǹkan tó wà láyé tí ó fẹ́ nǹkan. There must be something you want. Èmi gan bó ṣe ń wò mí, I still want things. Mo yìí ń fẹ́ nǹkan kan. Bó ṣe ń wò mí, mi ní fẹ́ kó fojú gògá òkè. Mo wà comfortable. Mo máa ń ti UK wá sí Nàìjíríà kí n kàn wá ṣe weekend, má dé padà.
Really?
Oh yes, really. Mi ò dẹ̀ lè rántí ìgbà tí mo ti fún economy last. So, Dọ́lápọ̀, sọ nǹkan tó ń fẹ́ exactly, nǹkan tó ń wù ẹ́ tó fẹ́, má dẹ̀ ṣe.
Mi ò fi bẹ́ẹ̀ fẹ́ anything náà. The only thing tó kàn wá sọ́kàn mi ń sìn ni accommodation mi. Mo dẹ̀ wò pé tó bá yá, màá lọ get apartment mi. Ó tán, but ìyẹn ṣe ń sìn o.
Why tí o ṣe lè jẹ́ ń sìn? Ọdún téèyàn bá kọ́ in life, ò ní sá fún, wàá cross ẹ̀. Àdúgbò ló ń gbé?
Sáàdà Àkóbọ̀.
Àkóbọ̀. Èmi gan ní fẹ́ wẹ́ wá kí n lọ bẹ́ẹ̀. Ibẹ̀ wà crowded. So, I have few places in Ibadan here. Mo nílé ní Jericho. Mo ní l'Alálùbọ́sà, mo dẹ̀ ní Bódìjà. So ìwọ sọ èyí tó wù ẹ́ nínú àwọn ààyè yẹn, wà lọ gbé bẹ̀.
No, mi máa ní kẹ́ fún mi nílé. Ẹ má worry, I'll be fine.
Mo insist. Ibo ló fẹ́ gangan? Ok, jẹ́ ká ṣe báyìí. Sórí yìí tí mo nínú Jericho yẹn, four bedroom apartment ni, detached. Ó dẹ̀ ní BQ lẹ́yìn. Èyí tó wà l'Alálùbọ́sà yẹn, six bed ni, detached. Then èyí tí mo ní ní Bódìjà yẹn náà, four bedroom apartment ni. So èwo ló ń wù ẹ́? Wàá dágbé ni o.
Bódìjà yẹn wà okay.
Okay. Wàá lọ gbé ní Bódìjà yẹn. Ó kàn ní gbé bẹ́ẹ̀ lásán, tó bá dàárọ̀ ọ̀la, màá ṣètò, à ṣèwé ẹ̀ fún ẹ lórúkọ ẹ̀.
What? Thank you.
Come on, come on, stop. Stop. Màá ṣá ẹ o, màá ṣá ẹ pa o. Máa pa ẹ síbi o. Ah, jẹ́ kí n ṣe kíní ìtàn ká bẹ̀rẹ̀.
No problem.
Yeah. Màá fi ẹ ṣe UK mọ́. Stallion ni mí o.
No problem.
Ilé ẹni láti ń jẹ èkúté onídodo. Òṣò yìí ni ló kọ́ padà. Ẹja mọ̀ tá ń ṣe.
Dolly P. So, fi document sínú bag. First thing tomorrow morning, màá mú ẹ lọ sí ilé Bódìjà yẹn.
Okay.
Mi fẹ́ kó jẹ́ pé máa fún ẹ ń wé lásán, ò ní rí ilé. Ìwé ni mo ti fún ẹ yẹn. Lọ́la máa lọ fi gbogbo bẹ̀yẹn hàn ẹ́. Nǹkan téèyàn bá ti jù lọ, ó máa ń yọ̀ǹda ẹ̀fẹ́ lómi ni. So, mo fún ẹ.
Thank you. Thank you. Thank you. You are a darling.
No, I don't just want to be a darling. I want to be the only man in your life, at least for now.
No problem.
Mo láwọn kan tí mo sì fẹ́ ṣe lálẹ́, so tó bá wish àti tẹ̀lé mi jáde, ká jọ lọ.
No problem.
You can say no problem. Ó lè má lọ tó bá ń wọ̀n.
No, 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 no.
Then láàárọ̀ la, ká tó débẹ̀, èmi á ya bank. Tó bá lè tẹ̀lé mi, máa ṣe nǹkan kan fún wọn. But tó bá lè lọ náà, it's fine.
I can't wait.
Shall we?
Yes.
Ìrírí ń bẹ láyé o. Kò máa sóhun tójú òní rí tán o. Yeah. Irú ìfẹ́ wo lèyí o? Ṣé ká pè lẹ́yìn ìfẹ́?
Darling. Ó rí nǹkan tí mo rí ni.
Kí ni ẹ?
Alert 250,000. Látọ̀dọ̀ ọ̀gá ẹ̀.
250K?
Yes.
Wow!
Gbà síbẹ̀ síbẹ̀ síbẹ̀. Ṣó ti rí, mo sọ fún ẹ, ó dáa kí understanding wà láàrin ọkọ àti ìyàwó. Eré ẹ lórí yìí o.
Yes.
Mo ní foresight, experience ni, experience.
Ó wà bẹ́ẹ̀, ó wà bẹ́ẹ̀, ó wà bẹ́ẹ̀.
Fantastic. Ló ní salary tèmi fúnra mi. Àwọn tó ń ṣiṣẹ́ ministry mi gan ò gba 250K. Èmi gba 33,000. Kí á ní 250 ló wọlé lọ́fẹ̀ẹ́ lófò yìí.
Eh, darling.
Kó máa lọ bẹ́ẹ̀.
Báwo la ṣe wá fẹ́ manage 250 yìí tá a kàn nínú nínúkùnà?
Ẹ o mọ nǹkan tó máa ṣe. Sórí wa kọ́kọ́ transfer 200K sí account sí tèmi.
Okay.
Ká fi pamọ́ síbẹ̀ kí yẹn máa mí bẹ̀ náà for safety.
Okay.
Ṣó ti yẹ ẹ́ sìn? Then 50K tó kù, o lè yọ 20K ńbẹ̀.
Thank you.
Kò fi ra aṣọ àbí nǹkan kan bẹ́ẹ̀ yẹn, o fẹ́ change underwears ẹ̀.
Thank you.
Then 30K tó kù, máa gba salary tèmi, máa fi kún 30K yẹn.
Okay.
A máa fi ra nǹkan sílẹ̀, a fẹ́ ra oúnjẹ ní, a fẹ́ ṣègbà, a fẹ́ ṣàwo, à ń live luxury life.
Yes, yeah, darling.
Ṣé o ti rí ìtumọ̀ nǹkan tí mo ṣe ń pè ní password? Ṣe rí pa login straight.
Yes.
With what you are seeing, ṣé o confirm pé bọ̀bọ̀ yẹn love ẹ ṣá?
Love? Well, mi really lè sọ pé ó love me 100% because ó níyàwó nílé. But then the guy is all over me, showering me with attention. Ẹ mọ̀ ọ̀rọ̀ àwọn ọkùnrin now. Nǹkan tó tún wá fi ń get me confused ni pé ó sọ pé òun fẹ́ kí n lóyún, kí n dẹ̀ bímọ fóun.
Oyún? Just like that?
Wait a minute. Wait, wait. Ṣé ó mú ẹ kí wọ́n lóyún fún?
Ah, not really. Because oyún yẹn at this level, ó lè lọ block àwọn opportunities kan. You understand now? So mi really mọ̀ bóyá wise decision ni.
Oh, ṣe fún ní trial. Kò ní kó fún ẹ like 100K.
100 what? Ṣé nínú gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí? Ó ọ̀rẹ́, 350 ní kò béèrè fún mi.
350?
Yeah.
Babe, ìwọ cheap on tiẹ̀. Every time tó máa ń sọ̀rọ̀ owó, wà kàn tiẹ̀ máa lọ sí low level. Is that how cheap you are?
Sùúrù lérè ló wà.
You think so?
350 tí wọ́n gan sọ yẹn, ó sì kéré. Mo lè béèrè 500, kí n béèrè 1 million, mo lè béèrè 2 million gan lọ́wọ́ ẹ̀.
2 million. But ó sọ fún wa pé driver ni now.
Driver. Eh, ó máa ń drive, but is a driver with class. Kì í ṣe driver tẹ́yìn rò yẹn, as in not that kind of ẹ mọ̀ mí now.
So driver tí wọ́n na go gaga.
You won't understand, but kì í ṣe driver bẹ́ẹ̀ yẹn.
You see?
Ó lówó.
Èmi tí mo ní pé kó bẹ̀rẹ̀ láti 100K.
Eh, maybe tá bá ríra ṣá.
Oh, máa fi gbàlà dọ́là jọ. Pé ń sìn. Call him!
Call him now.
Má jẹ́ kó tutù.
Alpha.
Jókòó, kò ń ṣe gbogbo ọ̀rọ̀ lèèyàn máa ń sọ lójú ọkùnrin. Ọ̀rẹ́ mi, a lè tó rẹ ní bá rìn ká má tọrọ ẹ̀ bára ẹni sọ. Ọ̀rẹ́ mi, kí ló sọnù tó ń wá kiri? Sọ fún mi, kí ló dé tó ń yàn àlè? Àwọn Yorùbá dẹ̀ sọ yìí pé obìnrin tó bá ń yàlè tí ò bá pọkọ á parẹ́ ẹ̀.
Come off it jọ. Ah, èmi àlè? Jọ, ṣé ìwọ tiẹ̀ mọ nǹkan tó ń pè lálẹ́ èèyàn?
Bóyá kẹ́ ṣàlàyé ẹ̀ fún wa o.
Ṣé o rí ohun ìkọ̀kọ̀ tí obìnrin àti ọkùnrin míì bá jọ ń ṣe tí ọkọ léèyàn ò gbọ́dọ̀ mọ̀ sí, òun ni wọ́n ń pè ní àlè yíyan. And mind you, gbogbo nǹkan tí mò ń ṣe pátápátá ló ní ọwọ́ ọkọ mi nínú. Ìfẹ́ inú ọkọ mi ni mò ń ṣe.
Irọ́ ni o. Má sọ fún mi pé ọkọ ẹ̀ mọ̀ pé òun bá ọkùnrin míì lájọṣepọ̀ níta. Irọ́ ni, irọ́ ló ń pa, kò possible.
Go to funny o. Jọ, ṣé torí ọ̀rọ̀ yìí ló ṣe gbé mi kúrò láàrin ọkọ ẹ̀ tó ṣe ní ká wá jókòó síbí báyìí?
Ṣé kò tó ń torí ni?
Kò nítumọ̀ rárá rárá. Kò tiẹ̀ já mọ́ nǹkan kan. Because èmi ò yan àlè, ọkọ mi lè understand mi, mo understand ọkọ mi. Ìfẹ́ inú ọkọ mi ni mo ń ṣe. Yes.
Jọ̀ọ́ má bínú. Ó dẹ̀ ṣọ́ọ̀pọ̀ wà tọkọ ẹ wà ókè ṣá.
We are perfectly okay. Yeah.
Congratulations, madam. And test tá a ṣe fún yín ó jẹ́ ká mọ̀ wípé you are 8 weeks pregnant.
Èmi 8 weeks pregnant. Ah, wow. Thank God.
So bye, ẹ make sure pé ẹ stress ara yín rárá at all.
Mi ò tẹ̀ kí n ṣiṣẹ́ náà tẹ́lẹ̀.
From now on, ẹ rí i pé gbogbo oúnjẹ tẹ́ bá máa jẹ nísìn, fruits pẹ̀lú vegetables ni kó máa pọ̀ jù nínú ẹ̀.
All right, doctor.
Ilé ẹni láti ń jẹ èkúté onídodo, òṣò yìí ni ló kọ́ padà, ẹja mọ̀ tá ń ṣe. Ànílé ẹni o, ṣóhun láti ń jẹ èkúté onídodo, òṣò yìí ni ló kọ́ padà o, ẹ dákun ẹ jẹ́ ká ṣọ́ra hùwà o.
Àwọn sọ, àwọn sọ, àmọ́ wí, àmọ́ wí. A kò ní títorí àwíjàre kí tó sọ lẹ́nu.
Ìgbà olúwọ̀rọ̀ eégún kò kọ́ bẹ́ẹ̀.
Àwọn sọ, àwọn sọ, àmọ́ wí, àmọ́ wí.
Èjìgbèdè èjìgbèdè gbígbè ni ó gbè mí, ẹdún jọ bí agbórí igi rétérété, èjìrẹ́ èélà bàbá ọmọ. Arábìnrin, àwọn ọ̀rúnmọlẹ̀ ní kí n kí ọ, wọ́n ní kí n ṣe ọ́ pẹ̀lẹ́. N tí wọ́n ń bá mi sọ báyìí lórí ọ̀rọ̀ rẹ ni pé kó o máa retí ìbejì bàbá ọmọ. Àwọn ìbejì yìí tí wọ́n bá ti tọ̀ ọ́ wá, tán ti sùn ọ́ bọ̀, tán wọnú ilé rẹ, tí àwọn èèyàn sì fi ké tí wọ́n kí ọ kú ewu ọmọ ìbejì, a jẹ́ pé ire gbogbo wà máa tọ̀ ọ́ wá. Ire lọ́tùn, ire lósì, ire níwá, ire lẹ́yìn yóò máa wọlé tọ̀ ọ́ wá.
Yóò bomi jẹ́ ìfẹ́, yóò tún múnú ẹni dùn. Ìfẹ́ ó máa korò, ìfẹ́ tún dùn bí oyin máa ṣẹ́gun. Ìfẹ́ o, àwẹ̀ máa ń tó ń ṣe, torí pé ìfẹ́ òdodo kì í fìyà jẹ ní bàlá bàlá láyé.
Bí ọkọ mi, ẹ lẹ́ o, dákun, àdírẹ́sì ni mò ń béèrè, nọ́mbà 7 Àdèyí.
Màmá, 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 kí nìyẹn fi kàn mí? Kí nìyẹn fi kàn mí torí èèwọ̀ ń wà inú hurry.
Dákun ọkọ mi, ò ní wọ́n náà ní ṣìnà. Abèrè ọ̀nà èsìnà ni mo ti dààmú dààmú kí gbogbo àdúgbò yìí, àdírẹ́sì ọ̀wọ́n fún mi ni.
Màmá, ẹ jẹ́ kí n máa lọ.
Jọ̀ọ́ dákun ọkọ mi, fi tó o bá mọ bẹ̀ sọ fún mi, tó o bá sì júwe fún mi ni.
Màmá, ẹ má bínú. Ṣé rẹ́nì kankan sọ fún yín rí rárá?
Pé kí ni?
Pé síìkì ni.
Èmi? Kò sí tí ń ṣe mí.
Ṣé wọ́n ti mọ̀?
Pé kí ni ṣe?
Màmá, wípé ó rẹ̀ yín gan-an. Ẹ jọ̀ọ́, ṣé mo jọ signboard lójú yín? Ṣé bí ẹ mọ̀ pé street yìí estate ni? Kí ló dé tẹ́ ẹ máa wá ara signboard kẹ́ ẹ wo ibi tẹ́ ẹ ń lọ, kéde máa lọ síbẹ̀ tẹ́ ẹ fi ń dá mi dúró? Tí mo bá tún kọjá, tẹ́ bá tún dá mi dúró, máa gbá etí yín. Ẹ fẹ́ rògbò tọrọ owó àbí? Ẹ kó ṣíkú wọ mi jáde, ẹ má gbọ́dọ̀ fọ́ tán o. Ẹ̀yin màmá òṣì burúkú yìí.
Ẹgbẹ́ àgbà.
Àgbà ní gbani.
Ẹgbẹ́ àgbà.
Àgbà ní gbani.
Ẹgbẹ́ àgbà.
Àgbà ní gbani.
Ẹ mọ̀ gbà mí o. Ẹ gbà mí lọ́wọ́ Fọlọ́nsọ́ tí wọ́n lọ́rùn fẹ̀fẹ̀fẹ́ o. Fọlọ́nsọ́ lanu pàpọ̀ ó pè mí lájẹ̀. Èmi. Mo fẹ́ kí Fọlọ́nsọ́ mọ̀ wípé àjẹ́ ni mí lóòótọ́.
Olórí, kẹ́ ẹ mọ̀ wò ó, apọ̀rọ̀ yìí lówè, ó lárónú o. Ọjọ́ tí mo délé alápàǹdẹ̀dẹ̀, tẹ́ ẹ bá rí bí Fọlọ́nṣọ́ ṣe ń ṣe, tí ń sin tí fi ń kàn, lọ́ba sọ obìnrin ní banda, lọ́ba ní àjẹ́ o, òkú lè ṣe ju kọ́ pàwọn lọ, lẹ́yìn kó ti pàwọn lẹ́yìn ikú sàárè ni. Ìwọ àjẹ́ yìí, kẹ́ ẹ gbà wá o, àmọ́ bí Fọlọ́nṣọ́ ti rájẹ́, àmọ́ bí ó ti dájẹ́ mọ́.
Làágùn jìnnà. Ọ wo, ẹ ń bá lóun ó tójú ayé mọ́lẹ̀, Ó di dandan kó rí jà ayé.
Àbí o.
Fọlọ́runṣọ́ ti bẹ̀rẹ̀ sí ní tẹnugbó bí ọwọ́ nù.
Àṣẹ o, àṣẹ o.
Wọ́n lè rí jẹjẹjẹ kò fapá kásá. Fọlọ́runṣọ́ ti fapá kásá báyìí.
Àṣẹ wà.
Ẹ̀fọ̀n jẹjẹjẹ kò tẹsẹ̀ bọ́ sọ̀lọ̀. Fọlọ́runṣọ́ ti tẹsẹ̀ bọ́ sọ̀lọ̀.
Bẹ́ẹ̀ni.
Nítorí àṣẹ ni kò ní ṣàìṣẹ. Ṣiṣẹ́ ṣiṣẹ́ tí bẹ́wúrẹ́ ti fi sọkọ yẹ, ó ti bẹ̀rẹ̀ sí ní bá a látòní lọ.
Àṣẹ gùn.
Àṣẹ ti gùn ún, torí tó ń tolúwo tùfẹ́ǹtẹ̀ jùgbọ̀nà ntẹ̀wé ayé bá wí, dandan ni kẹ́gbọ̀rún ó gbà.
Àwùjáre kò ní wí tiẹ̀ kọ́ mọ̀ sẹ́. Ẹ dákun, béèyàn kan bá wá pé èèyàn lájẹ́ tó lanu pàkà tó lóun lájẹ́, ibà bá jẹ́rú ẹni bẹ́ẹ̀ tútù sólé wò.
Kò léwu o.
Ẹ wo tí ẹ ń ti dàfí ẹ̀yìn tẹ́gùn fi sọ ọmọ tó kẹjú ẹnìkan.
Inú mi.
Inú mi ti bá wọn. Inú. Ẹ̀sùn bẹ́ẹ̀ gẹ́tò ní àti yọ̀ náà.
Hospital.
Hospital kẹ̀. Ṣó tó yẹn? Ah, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ó yá, ó yá, ó yá. Ó yá, ó yá. Gbẹ́sẹ̀ sí, gbẹ́sẹ̀ sí. Ó ṣe kọ́kọ́ try ọ̀nà àti yọ̀ tó pọ̀ fún yẹn. Pẹ̀lẹ́, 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 pẹ̀lẹ́. Pẹ̀lẹ́, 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 pẹ̀lẹ́. Pẹ̀lẹ́, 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 jẹ́. Yá lọ, já lọ. Já lọ, rọra, rọra, pẹ̀lẹ́. Ẹ̀jẹ̀ kọ́ yìí. Ìjọba jẹ́ ká lọ náà, ṣáà jẹ́ á lọ sọ́sìpìtì náà. Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, pẹ̀lẹ́.
Ẹjọ́! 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 Yé! Ẹjọ́! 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 Ẹjọ́!
Kí ló ṣe? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe ẹ́?
Mo lálàá ni.
Ó lálàá? Ó wá bá ẹ lẹ́rù?
Ó bà mí lẹ́rù gan.
Fọkànbalẹ̀, kò sí nǹkan tó máa ṣe ẹ́.
Amen.
Ṣùgbọ́n téèyàn bá lálàá tí ò dá lójú oorun, nǹkan dáadáa ló máa ń ṣẹlẹ̀ síyàn lójú ayé.
Àmín.
Téèyàn bá lálàá pé wọ́n ṣàwọn ládàá, àbọ̀ gbá òun létí lójú oorun, tó bá dojú ayé wọ́n máa máa worship ẹ̀.
Ah, Ọlọ́run ṣeun.
Tó bá dẹ̀ lálàá pé mo jẹ̀jẹ̀kújẹ àbó jẹ̀gbọ̀nsẹ̀, tó bá dojú ayé wà lówó lọ́wọ́ ni.
Ah, àmín.
Fọkànbalẹ̀, all you need to do is just pray.
Okay.
Yeah, so gbàdúrà, just pray. Ìwọ ni kò gbàdúrà, gbàdúrà.
Lórúkọ Jésù.
Ìrírí ń bẹ láyé o. Kò máa sóhun tójú òní rí tán o. Yeah. Irú ìfẹ́ wo lèyí o? Ṣé ká pè lẹ́rù ìfẹ́? Ìrírí ń bẹ láyé. Kò máa sóhun tójú òní rí tán. Ìyá. Bí wọ́n bá. Ìrírí ń bẹ láyé.
Kò máa sóhun tójú òní rí tán. Ìyá. Bí wọ́n bá fẹ́ mi dénú, ìwọ kò ní ṣòun tí yóò.
Alóore.
Sir?
Arákùnrin.
Yes, sir.
Olúwa gbàdúrà wa.
Àmín, àmín Jésù.
Ẹ̀kọ́ tí mo rí ni wípé kí á bá àwọn obìnrin wa sọ̀rọ̀ kí wọ́n yé máa rìnrìn àrè kiri ìgboro. Orí ìrìn àrè ni ìránṣẹ́ yìí ti pàdé àwọn tí wọ́n fi kèrègbè rán lójú.
Ajá láyé ká ajá lajú, ewúrẹ́ bọ́lẹ̀ wá ojú ẹ̀ là, ẹ̀ làrọ̀ wá, ẹ̀ làrọ̀ wá, ẹ̀ làrọ̀ wá, ẹ̀ là mí lójú bẹ́ẹ̀ ti là nílé Adó, ẹ̀ là mí lójú bẹ́ẹ̀ ti là lóde Ìjẹ̀ṣà. Igúnnugún lé, igúnnugún oko, igúnnugún ẹ̀lùdù ẹ̀rọ̀ wá, gúnnugún bà lórùlé, ojú tó lé, ojú tó ko, ẹ̀ làrọ̀ wá. Olóyè, ó yá máa mú àwọn fọ́tò náà wá lọ́kọ̀ọ̀kan, wọ́n fi lórí ọwọ́ yìí.
Ẹyọ kọ̀ọ̀kan.
Mú mi wá. Adéyẹ kodò.
Má bínú.
Kọjọ́, àmọ́ àfi ọwọ́ wà mí ni. Bá rí mi tójú rẹ̀ òkun tó tẹ́lẹ̀. Ọ̀yá mú mi wá, mú mi wá, mú mi wá, mú mi wá. Ògúngúnúsọ̀ elégbèje àdó jẹ́ ní ọ lọ́wọ́ má jẹ́ ní Ọlọ́run. Ògúngúnúsọ̀ elégbèje àdó jẹ́ ní ọ lọ́wọ́ má jẹ́ ní Ọlọ́run. Ògúngúnúsọ̀ elégbèje àdó jẹ́ ní ọ lọ́wọ́ má jẹ́ ní Ọlọ́run. Kí lè kó eléyìí?
Ayọ̀mídé.
Ayọ̀ ẹ̀ dé lóòótọ́.
Mo rí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣe rẹ́rìn-ín.
Odò ẹ̀kún. Odò ẹ̀kún. Bó ṣe wá wà yìí, ọmọ kan ń bẹ lára ẹ̀.
Bàbá, pé ó máa bímọ.
Ọmọ tá à ń wí yìí gangan ni ajé, ajé eré, ajé, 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 ajé ojúsọ̀bùsọ̀, ajé onígbèdé àdó, ajé ògúngúnnísọ̀ elégbèje àdó. Òun ni.
Ó dà bẹ́ẹ̀.
Òun ni.
Ó ti dà bẹ́ẹ̀.
Tó bá ti wá tó kẹ́rù ẹ̀.
Àwọn ilé òwúlò báyìí wọn.
Tó bá ti wá tó ọ̀túnla, ó padà wá. Òun ó ti ṣe ọṣẹ tá à ń wí yìí fún ọ. Ó gbé lọ, ọ lọ fi wẹ̀. Tá ọ bá ti fọṣẹ tá à ń wí yìí wẹ̀ tán, níjọ́ náà lọ́ wá pe ọmọbìnrin ọ̀hún. Lọ́ wá ó kó tẹ̀ fún. Tó o bá ti pọṣẹ sí i láà, ọ̀tán. Gángangan tá à ń wí yìí ó wá bẹ̀rẹ̀, yóò rìn sí i la ni. Gángangan bẹ̀rẹ̀ nù, yóò ya wèrè, yóò ya wèrè. Kéje lẹ́ẹ̀kan o. Tó bá ti wá di pé oṣù bá ń lé sásìkò tí o fi bá a lò, gbogbo ìgbà náà ni ọmọ ya wèrè. Tó bá ti wá ń ya wèrè náà, gbogbo bó bá ṣe rìn tó ṣe wèrè káyé, tó júri, tó rìn káàkiri káàkiri, tó jìnnà tó, bẹ́ẹ̀ lówó rẹ̀ ó sì mọ bùyàrì tó, yóò mọ bùyàrì tó, yóò mọ bùyàrì tó.
Kò ju ẹ lọ bàbá. Ṣé pé wèrè ẹ̀ bíi lóṣooṣù lẹ́yìn wí?
Lóṣooṣù ni ọmọ ṣe.
Ní ọdún kan ẹ̀ẹ̀mejìlá ló máa ya wèrè.
Bàjẹ́, bó bá ṣe yà á jìnnà sí lówó rẹ̀ ó sì pọ̀ sí.
Ọ̀wọ́n rí ọmọ aṣẹ́gilájẹ́, ìwọ rí ọmọ alápòlàṣẹlà, ògbìngbìn kan ògbìngbìn kan tí ń gbórí ìrókò pariwo ajé tán-tán-tán. Ó ní ajé ẹni ò ní là kínú bí ni. Ajé mi ò, gbogbo ibikíbi tó bá wà kó sáré dìde kó wá gbẹ̀rán ètùtù rẹ o. Ọ̀gàgà tú ọ̀gàgà, ọ̀gàgà tú àgàgà, ọ̀gàgà tú àgàgà. Yeah, hold it, hold it.
Wá bí ló máa ṣe bí gàgà tó àgàgà ìbàkì ẹ̀ náà. Kí ló fojú mi sọ̀rọ̀ bẹ́ẹ̀? Tí kò yí báyìí.
Chief, ẹ farabalẹ̀, ẹ ti jẹ́ kí n tiẹ̀ bọ́ bàtà kí n bọ́ aṣọ.
Fi bàtà lẹ̀ kó wúlò lẹ́kọ̀ọ́ mo fẹ́ need.
Ah. Níwájú Olúwa tí a kì í pè jẹ́rìí irọ́. Tó bá ti ń pé 30 ọjọ́ sí ọjọ́ tí ọmọbìnrin yìí kó àgbákò tó ṣe yìí ní kinní yẹn máa máa padà sí lára. Èyí tó túmọ̀ sí wípé ó máa máa ṣe gán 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 ní gbogbo 30 ọjọ́.
Jésù.
Ṣẹ̀rí láàrin ọjọ́ mẹ́ta, ọjọ́ kìíní tó ṣẹlẹ̀ sí, ọjọ́ kejì tó ṣẹlẹ̀ sí, àtọjọ́ kẹta, bó ṣe máa máa wò rèé. Ṣùgbọ́n láàrin ọjọ́ 27 tó kù, ó máa máa ṣe bí èèyàn gidi. Ṣe rí nǹkan tí mo fẹ́ kẹ́ mọ̀ rèé? Ní gbogbo 30 ọjọ́ tí mo sọ yìí, tó bá jẹ́ wípé inú ọkọ̀ òfurufú ló ti bá a fẹ́ bẹ́ sílẹ̀. Tó bá bá nínú ọkọ̀ ojú omi, á wù kó bẹ́ sílẹ̀ kó máa sáré lọ lórí omi. Tó bá bá ní inú mọ́tò, á ṣílẹ̀kùn mọ́tò lórí eré, á wù kó bẹ́ sílẹ̀. Àgàgà tó bá jẹ́ lórí ọ̀kadà tí yẹn ò tiẹ̀ lára, ó máa bẹ́ sílẹ̀ ni. Ó dẹ̀ máa máa sáré lọ síbi tí èèyàn bá pọ̀ ni. Torí wípé nǹkan tí wọ́n fi ṣe ó gbọ́dọ̀ máa débi tó ti máa ṣe ẹ̀sín tí gbogbo ojú máa rí.
Jésù.
Ah! Jésù Kristi. Ah, alàgbà, ẹ jọ̀ọ́ kí la lè ṣe sí i? Mo nígbàgbọ́ nínú Ọlọ́run yín ló jẹ́ kí n mú wọn wá.
Mi ò mọ irú ìrìn tó rìn. Mi ò mọ irú ìrìn tó rìn, alàgbà, ẹ ṣàánú mi.
Ẹ jókòó.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ẹ ṣe rí ibi tí ọ̀rọ̀ yẹn wà báyìí. Níwájú Olúwa tí a kò gbọdọ̀ pè jẹ́rìí irọ́, a mú mi rí i wípé ó di ọjọ́ tí ẹ bá fojú kan arákùnrin tó fi kèrègbè rán ìránṣẹ́ yìí lómi, ọjọ́ náà lára rẹ̀ tó máa yá.
Wow.
Torí pé òun ló mọ bó ṣe ta kókó ẹ̀, òun náà ló máa mọ bó ṣe máa tú.
Ah, Ọlọ́run ọba ṣàánú mi. Ibo ni mi mọ ibi tó rìn lọ. Mi mọ ibi tó rìn lọ, ẹni kẹjọ tó kẹ ṣàánú mi. Irúnkùnrin tó ń rìn yóò kò yé mi.
Alàgbà, ẹ wò, ẹ jẹ́ ká tiẹ̀ fi yẹn lẹ̀ lọ. Ẹ jọ̀ọ́, báwo la ṣe lè rí nínú àdúrà? Bóyá kẹ́ bá wa fi àdúrà pe ẹni yẹn wá.
Ẹ ṣé.
Ẹ jọ̀ọ́.
Mo ti fẹ̀mí sọ́nà. Ṣùgbọ́n bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, ìránṣẹ́ náà ò sí ní agbègbè yìí mọ́.
Jésù.
A mú mi rí i wípé ó ti kọjá sókè òkun.
Ah, ah.
Yàtọ̀ sí yẹn, ẹni tó ṣe iṣẹ́ yìí ìkà ènìyàn ni.
Ah.
Nítorí pé yàtọ̀ sí nǹkan tó máa máa ṣe arábìnrin yìí ní gbogbo 30 ọjọ́, gbogbo ohun tó ní í ṣe pẹ̀lú ìbímọ rẹ̀ ó tún ti lò papọ̀. Ìtumọ̀ ẹ̀ ni pé Olúwa nìkan lọ́ba tó máa ń sọ bẹ́ẹ̀ tó dẹ̀ máa ń rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n a mú mi rí i pé tó bá gbọ́ póró, òjò ló kán.
Jésù, Jésù, alàgbà, ẹ ṣàánú.
Ẹ̀yin ni mo máa ní kí ẹ mú sùúrù.
Ẹ ṣàánú mi, ìyàwó mi ni, mo ò lè fi sílẹ̀. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, gbogbo nǹkan bá lè ṣe, ẹ ṣàánú mi. Má dúró tì.
Àdúrà ní ọ̀pákùtẹ̀lẹ̀ Kristẹni. Àdúrà náà la máa máa fi jagun.
Ìrìn àjò ìfẹ́ ni mo rìn o, mi ò mọ̀ pé n ó kábàámọ̀ bọ̀ níbẹ̀ o. Ìrìn àjò ìfẹ́.
Ìrònú yìí ti ń pọ̀ jù. Please.
Ìrònú kí ni o tó rò? Mi ò lè rìn nígboro, mi ò lè sọ̀rọ̀ láwùjọ. Tí mo bá rẹ́rìn jù, wọ́n á ní bóyá oṣù ẹ̀ tún ti dé. Bí mi ò rẹ́rìn, wọ́n á ní mo tún ti dákẹ́ jù. Nígbà wo gan-an ni mo fẹ́ kúrò nínú ìtìjú yìí?
It's okay. Well, mo fẹ́ kó gba nǹkan tí pásítọ̀ yẹn sọ gbọ́. Mi fẹ́ Ẹ kò fi taratara gbàgbọ́. Alright? Ibi tí màá pa ẹ́ bá wà, òun ni màá gbà ẹ́ wá. I'm very sure of that. Look, my dear, mo promise ẹ, ní agbára Ọlọ́run kò sí nǹkan kan tó máa ṣe ẹ́.
Àmín.
Mo máa dúró tì ẹ́.
Ṣé o mọ̀ pé wèrè máa ń ràn?
Yeah, ó wà hereditary.
Good. Okay. Ká wá sọ pé ìyàwó ẹnìkan ya wèrè ńsìn. Ṣé o mọ̀ pé ó lè ran ọkọ ẹ̀?
Well, mo ti gbọ́ few cases bẹ́ẹ̀, so it's possible.
Ṣé wàá mọ̀ pé tó bá ran ọkọ ẹ̀ tán, ó tún lè lọ bẹ́ẹ̀ yẹn kó lọ bẹ́ẹ̀ yẹn kó tún ran girlfriend ẹ̀?
Mi ò mọ̀, mi ì gbọ́ yẹn rí. Kí nìyẹn kọ́ wa o?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé o ní láti fi Kúnlé sílẹ̀. Yeah, o ní láti fi sílẹ̀.
Ṣadé, ṣé o believe pé ìyàwó Kúnlé ti ya wèrè ṣá?
Wọ́n mo gbọ́. But mo mọ̀ pé kì í ṣe nǹkan tó pọ̀, torí tó bá yẹ pó pọ̀, òun àti Kúnlé òṣì níjọ máa gbélé kan náà. Inú ilé dẹ̀ lọ́jọ́ ń gbé, òun ló ń tọ́jú ẹ̀ so.
No, Ṣadé, o ní láti fi sílẹ̀. We can't take that from you. Yeah.
That's just it. Àwọn àgbà ló máa ń sọ pé á san kò san, Ọlọ́run má fi wèrè dán wa wò. Ṣadé, you have to leave that guy.
Why tẹ ṣe ń sọ̀rọ̀ báyìí náà? Why tí mo ṣe máa fi sílẹ̀? Ah, as if say you no sabi. Ẹ mọ̀ pé surest ATM mi ni Kúnlé. Tí má ṣe ń tẹ password tí báyìí ló ń pọ̀wó. Gbogbo àwọn babaláyé yẹn gan, they no dey do reach am, story story làwọn yẹn máa ń sọ. Òun báyìí tí má ti ń béèrè lọ́wọ́, wọ́n máa gbọ̀n ni. Wọ́n máa dá mi lóhùn kíákíá ni. I no fit leave am.
Ìrìn àjò ìfẹ́ ni mo rìn o. Mi ò mọ̀ pé n ó kábàámọ̀ bọ̀ níbẹ̀ o. Ìrìn àjò ìfẹ́ ni mo rìn o. Mi ò mọ̀ pé n ó kábàámọ̀ bọ̀ níbẹ̀ o. Èmi máa fún ọ ní dídùn ìfẹ́ jẹ́. Ìwọ máa fún mi ní kíkan ìfẹ́.
Thank God. Thank God.
How about?
I'm not fine. Baby, ìgbà tó mọ̀ pé òde mi, kí ló tó jáde lọ bẹ́ẹ̀ látàárọ̀?
Ó kàn sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni náà. Ó kàn sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni náà. Kí n tú ẹ sílẹ̀ kó mú tẹlifíṣàn kó fọ́. Ṣé bí TV lélẹ̀ wàá fọ́, ẹ tébù lélẹ̀ ń sìn wàá fọ́. Tí yóò bá fọ́ méjèèjì, ó lè jẹ́ta ni màá ti báyìí. Àbí kó ti bọ́ sí inú market, and that's not good. Ó yẹ kó yìn mí náà. Ó yẹ kó yìn mí, nǹkan tí mò ń ṣe yìí kò easy. Mi ò rọ́kùnrin tó lè gbàrú ẹ̀. Ọkùnrin kan á wà á máa bá ẹni tó ní kíní á máa bá gbé. Mò ń bẹ́ gbé, mò ń bẹ́ ṣe everything. Mo ní large heart ni now and I'm extremely accommodating. If not, kò possible kí n bẹ́ gbé. Ah, me supposed to praise me. Ẹ ṣé o ti wà okay kí n tó tú ẹ? Everything ti padà sí normal?
No.
O sure? O sure?
Mo tó.
O ò tún dá mi lóhùn, o ti ń jẹ́ kí n máa ní feelings pé kò yìí normal. O ò tètè dá mi lóhùn.
Ara mi ti yá.
O ṣo sure?
Ara mi ti yá.
O sure?
Yes.
Kí ni mò ń ṣe?
Ah, mo dá. Ẹ òun fọwọ́ sórí ni.
Ah, mi ká lórí gangan. Mo ń ṣe báyìí ni o. Mo fi ń ṣe wáìpà ni.
Ó yin Ọlọ́run lógo. Ó yin.
Ọwọ́ mélòó rèé, ká mélòó rèé?
Ayé.
Let me be sure. Kò ń mi ò fẹ́ wàhálà jàre. Ah, gbogbo eléyìí gan tí ń jẹ́ kí n máa ní feelings pé jẹ́ n padà lọ.
Ah, máa gbọ́dọ̀ lọ.
Ìka mélòó rèé?
Márùn, márùn, márùn.
Ó ti wà Ó ti wà alright. Ó ti wà alright. Mi ò fẹ́ wàhálà ni o, kò ń ṣe nǹkan tó rọrùn, kò rọrùn rárá rárá kí èèyàn máa ṣerú ẹ̀.
Ó ṣe, ó ṣe.
Ó lanu yẹn ó lajú ni.
Ṣó tẹ́ ẹ̀ sìn? Nígbà tí mò ń sọ ń gbà yẹn, wàá máa fún mi lésì pé ìfẹ́ inú ọkọ mi ni mò ń ṣe.
Nǹkan tọkọ mi fẹ́ ni mò ń bá ṣe. Ṣó ti wá rí nǹkan tó ṣẹlẹ̀ báyìí sìn? Ẹ́?
Ṣebí mi wà ní.
Aráàlú òyìnbó ni bọ̀bọ́ yẹn. He is fully loaded. Mo fojú mi rí owó lọ́wọ́ ẹ̀ báyìí ni. I mean, just tonight. Ṣùgbọ́n àwọn boys ìlú òyìnbó yẹn ṣe kan sùn lọ ní most of them.
Kúnlé, ṣé mo lálàá ni? Ṣé nǹkan tó ń try láti sọ fún mi ni pé aṣẹ́wó ni mí?
Oh.
Because I don't understand you.
No, ó ṣe máa jáṣẹ́wó, ìyàwó mi ní ẹ. Yeah, but this is just a clearing call.
Clearing call?
Yes.
Irú clearing call wo nìyẹn? Oh, over my dead body.
Ah, but no, má get it wrong. I mean, just a night, baby.
Please.
Ìrírí ń bẹ láyé o. Kò máa sóhun tójú òní rí tán o. Yeah. Irú ìfẹ́ wo lèyí o? Ṣé ká pè lẹ́rù ìfẹ́?
Wò mí, kì í ṣe gbogbo ìgbà ni mo fi ń gbádùn ọkọ mi. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà ló tẹ̀ jẹ́ pé mo máa ń ṣe nǹkan tí ò tẹ́ mi lọ́rùn láti fi dáàbò bo ilé mi àti ìfẹ́ mi pàápàá.
So, ọ̀pọ̀ ìgbà lẹ máa ń ṣe nǹkan tí ò tẹ́ yín lọ́rùn.
Bẹ́ẹ̀.
Láti lè dáàbò bo ilé yín.
Àti ìfẹ́ mi pàápàá.
Ìrírí ń bẹ láyé o. Kò máa sóhun tójú òní rí tán o. Yeah.
Ayọ̀.
Yes, darling.
Bí ló wà ní? Ó yá, dìde kó lọ múra kó lọ síbi tí mo ní kó lọ.
Do you still want me to go?
Oh yes. Fáǹfààní èmi àti ẹ náà ni.
Okay, I will go. Torí mo rántí message mọ́mì kan. But wàá promise mi ní kinní kan. After today, ò ní fi rẹ́lò mi mọ́ láéláé.
It's okay. A máa sort yẹn later. Oh yeah. Wà lọ múra. Okay. Come on.
Who's there?
Èmi ni sir.
Sani ẹ?
Kúnlé driver.
Oh, Kúnlé. Ń bọ̀. Just come in.
Ẹ rà sir.
Oh. Hello.
Okay.
Fine, thank you. Please sit. Ah. Kúnlé. Adájọ́ má sí ilé ẹ̀kọ́ wà kí ẹ o.
Ẹ wà okay.
Ah, fine, thank you.
Ẹ̀gbọ́n.
Asọ̀rọ̀ máa tà sílẹ̀ ẹ̀kọ́ máa kí ẹ.
Mo follow description yẹn.
Just exactly the way I wanted.
Size 36.
Oh my God, this guy. Very nice. So what's her name?
Dọ́lápọ̀ lórúkọ ẹ̀.
Hi, Dọ́lápọ̀.
Area sister mi ni.
Really?
Yes.
Ó mọ dáadáa bẹ́ẹ̀.
Ah, mi gbọ́dọ̀ fún yín jẹkújẹ jẹ.
Mo rò pé random girl kan ní
Láyé láyé, abẹ́rẹ́ tó bá lókùn di ni mo gbọ́dọ̀ fún rú yín.
Thank you.
Ẹ̀yin yàtọ̀ sáwọn gbàǹtí ẹ yọ. Ẹ yàtọ̀ fún.
Come on, please. Báwo ni Dọ́lápọ̀?
I'm fine.
Okay. So, Kúnlé, jókòó ká ṣe fàájì.
Láyé mo tààtù. Ah, mo mọ wọn ara mi nìyẹn. Àwọn sọ fún yẹn, jẹ́ kí n pọ̀ sókè rajà, ẹ jẹ́ n lọ gbá ìwé ìdè mi. Ó múlẹ̀ yín wá yìí.
Okay then. Something here. Okay. Kúnlé, mo sọ fún ẹ lẹ́ǹkan pé nice person yẹn.
Ó dẹ̀ sọ fún mi pé ó fẹ́ ṣayé mi tí mo ti ń ṣayé.
Ah, no.
But mo fẹ́ kó ṣayé mi tó bá dáa. Okay.
Eléyìí pọ̀.
No, no problem. Wàá sì gbé mi jáde lọ́la. So máa fún ẹ lówó iṣẹ́.
Owó yìí pọ̀.
No, no, lọ fi ṣe fàájì.
Respect.
Kúnlé.
Ẹ gbà síbẹ̀ síbẹ̀ síbẹ̀.
Oh my God, you're making me laugh again.
Respect.
Yeah.
Kẹ́ bá mi tọ́jú ẹ o.
No problem.
Ṣe dáadáa fẹ́ gbọ́n.
No problem.
Yeah. All the best. Ojú yín lẹ̀. Ẹ dáná lọ.
All right,
Ẹ dáná lọ.
Careful, careful.
Máa yẹn sọ̀rọ̀ tó pọ̀ gan.
Kí ló sọ?
Ó jẹ́ kí n mọ̀ wípé òun nílé tó pọ̀ ní Nàìjíríà. In fact, ìgbà tí mo explain fún pé landlady ó ń disturb wa, ó lóun ready láti fún wa nílé.
Ẹ filẹ̀ is a go. Fantastic. Ṣé bí mo sọ fún ẹ, èmi bí mo ṣe wà yìí, mo ń wo yẹ̀pẹ̀ nínú ọpọlọ mi. Ah, sùsèyà ló jókòó yìí. Ah, mo ń woṣẹ́ seriously ni. Mo ti mọ̀ yìí pé ah, ìrèlélẹ̀ mo fọ́ sí ẹ̀. Mo ṣe sọ pé kò go for it. Ah, ọpọlọ ni experience, wọ́n ń gbé experience. Bá a ṣe dónílé nìyẹn. Filẹ̀ ẹ́ ọmọ mi.
Eléyìí tó tún sọ.
Kí ló tún sọ? Another one?
Yes.
Kí ni ó tún fún wa nǹkan mi mò ń gbọ́?
Ó fẹ́ kí n wá sùn sọ́dọ̀ òun lálẹ́. Mi ò lè lọ.
Kí ló dé?
Máa yan easy at all. Tó bá rí bó ṣe mú mi. Wo bó ṣe ń gba wájú wọlé ló ń gbẹ̀yìn wọlé. Ah, 10 minutes alákọ̀ọ́kọ́ kò tí mọ̀ pé òun tiẹ̀ tí dórí mi rárá. 20 minutes kò tí mọ̀ pé òun ṣe nǹkan kan. Ah, ọkọ mi kò easy.
Ìyẹn ò túmọ̀ sí pé kó má lọ. Ṣé ní gbogbo àwọn boys tó wá láti ìlú òyìnbó yẹn, iṣẹ́ Mayweather ni wọ́n ya wèrè gan. Wọ́n ń strive bí wèrè ni, bó ṣe ń strive lọ́tún lọ́n strive lọ́sì, agbára òṣì wà lọ́wọ́ wọn. Ah, lójú bẹ́ẹ̀.
Bóyá ò get nǹkan tí mo ń sọ.
Mo get ẹ̀.
Ìgbà tó dìde lórí mi tán, mo fẹ́ lò tó 10 minutes ní bedroom.
Wow.
Bóyá ò understand nǹkan tí mo ń sọ.
Mo get ẹ̀.
Mi ò pray láti experience irú nǹkan yẹn mọ́ láyé mi.
Ah, má sọ bẹ́ẹ̀. Wàá experience ẹ̀. Baby mi ní parọ́ fún ẹ. Nǹkan tó fi pè wá gangan nìyẹn. Nǹkan tó fi pè wá gangan nìyẹn. Ó máa rọ́jú ni. Ó máa rọ́jú ni. Ẹni tó bá máa jó iyán àpáta òní wẹnu àáké. Ah, jẹ́ kó lù ú. Bó ṣe ń lù ú sí lórí ń wọlé. Ah, àmọ́ kẹ́ má sọ bẹ́ẹ̀. Jẹ́ kó lọ́jọ́ torí Ọlọ́run. Ah, kò sí bó ṣe lè gùdù tó kó lùlù yẹn títí títí kò lè bẹ́ẹ̀. Kò lè lù yẹn bẹ́ẹ̀ láíláí. Ah, rọ́bà ni. Higher expand ni. Jẹ́ kó lù ú torí Ọlọ́run, mo fọlọ́run bẹ́ẹ̀. Èmi máa help ẹ. You understand? Èmi máa bẹ́ẹ̀ ra oògùn ara ríro. At the same time, sórí tó bá lọ eléyìí tó dé, èmi ò ní fọwọ́kùn ẹ̀ for like 1, 2, 2 days. Okay, then help ẹ délẹ̀. One day, 2 days, 3 days, 4 days, 5 days, mi ní fọwọ́kùn ẹ̀. Wàá fi wà alright, wàá fọ gbogbo bẹ̀, wàá lè fi ice block fọ for anything, wàá wà alright kémi tó tún gbẹ́ ẹ mú. Bẹ́ẹ̀ ni, ah, bẹ́ẹ̀ ni, àjọ torí Ọlọ́run, ìyàwó mi jọ, má jẹ́ àlùzì.
Má jẹ́ ń lọ mọ́ jọ.
Mo fọlọ́run bẹ́ẹ̀, má gbàgbé, baby, you have the password. A ní láti log in. Ọmọ mi, jẹ́ kí n bẹ́ẹ̀ get oògùn náà kó kọ́kọ́ lò. Yes sir. For sure.
100,000 tó fún mi kí n fọ mọ́tò ni.
100 bay owó mọ́tò. You see what I'm saying? Ibo ló fẹ́ lọ tó fẹ́ fi 100,000 wọ mọ́tò? Ọ̀bọ yẹn, bọ̀bọ̀ yẹn, á gùn ẹ̀ jù. Jẹ́ kó fọ́ ẹ gan. Bó ṣe ń fọ́ ẹ lówó máa jáde. Jọ gbára dúró fún customer.
Mi ò mọ̀ pé n ó kábàámọ̀ bọ̀ níbẹ̀ o.
Hello, sir.
I'm fine, sir.
Sir? Hotel.
Okay, sir. I will come. Jọ, kí ni gbogbo rubbish náà? Kí ló ṣẹlẹ̀ tí wọ́n tó gẹ́fẹ́ máa gbá mi síra yín?
Sì farabalẹ̀, mo fọlọ́run bá bẹ́ẹ̀, iṣẹ́ mi lélẹ́yìí náà. Iṣẹ́ mi lélẹ́yìí, ó dẹ̀ jọ́ torí Ọlọ́run. Jọ, mo fọlọ́run bẹ́ẹ̀, please, please.
Oh,
jọ. Kò sí much, kò sí much. Ọ̀gá ò le tó yẹn rárá.
Tí mo bá wá dé hotel, tó bá ní kémi àtòúnjọ ní àjọṣepọ̀ ńkọ́?
Kò likely kó sọ bẹ́ẹ̀. Kò likely kó sọ bẹ́ẹ̀. Tó bá tiẹ̀ wá jù wá, ìrẹ́kọ̀ play along.
Ẹ èmi?
Play along ni. Iṣẹ́ mi ni, stop. Eléyìí fáwọn méjèèjì ni. Mo bẹ̀ torí Ọlọ́run, this is my job. I beg you.
Kúnlé.
Iṣẹ́ mi lélẹ̀.
Iṣẹ́ kí n wá fi ara mi ṣètùtù fún ẹ.
No.
Ẹ?
You are my password.
Ẹ?
Password.
Ah.
Password.
Wọ́n ti padà get mi. Ṣé wọn náà get ni àbí mi náà get?
Stop it. Come on.
Ọ̀gá ẹ̀ mà ni.
Oh, just play along.
Ah, ah.
Come on. Come on. Jọ̀ọ́, torí Ọlọ́run, torí Ọlọ́run, torí Ọlọ́run. Don't say anything. Don't say anything. Jọ̀ọ́, go, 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 jọ̀ọ́, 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 please go, go, jọ̀ọ́, please. Torí Ọlọ́run, please. Okay. You are my password. You are my password.
Ṣebí àwọn àgbà náà ni wọ́n bọ̀ tí wọ́n sọ wípé ọkọ ló lówó orí aya. Gbogbo ìgbìyànjú mi kí ilé mi má bàa dàrú ni mo ṣe ṣe gbogbo tí mo ṣe. Ah, ọkùnrin ó máa lọ́rùn o. Ah!
Ṣó ti wá rí báyìí sìn? For your information, ẹ kú oríire ìyàwó tuntun.
Ìyàwó tuntun?
Bẹ́ẹ̀ni.
Ta ló fẹ́ yàwó?
Ọkọ ẹ, of course. Ìgbà tí mo lọ sọ́dọ̀ kàǹtìkà lénìí láti sanwó ni mo rí ọkọ ẹ̀ tó wà gbálé fún ìyàwó tuntun.
Ìrìn àjò ìfẹ́ ni mo rìn o.
Ṣadé, Ṣadé, stop now, kò tí ì rẹ̀ mí. Ká ìjọ. Tí mo ṣì máa ṣe méjì sí. Ṣadé, bẹ̀rẹ̀ láti ìsàlẹ̀. Bẹ̀rẹ̀ láti ìsàlẹ̀. Ashanti, Ṣadé baby. Ashanti. Ashanti.
Ìwọ máa fún mi ní kíkan ìfẹ́ mu. Ọkàn mi ṣàárẹ̀, ó
Ìrírí ń bẹ láyé o. Kò máa sóhun tójú òní rí tán o. Yeah. Irú ìfẹ́ wo lèyí o? Ṣé ká pè lẹ́rù ìfẹ́? Ìrírí ń bẹ láyé. Kò máa sóhun tójú òní rí tán. Ìyá. Bí wọ́n bá fẹ́ mi dénú, ìwọ kò ní ṣòun tí.
Òní ń ràjò, ọ̀la ń ràjò, ẹnu ẹnu lológìní fi ń ràjò, ẹnu ẹnu lẹ́sẹ̀ fi pèkúrọ̀ ojú ọ̀nà. Àwọn ò lè yọpin ojú láíláí, á máa kù díẹ̀ ni. Ẹdìyẹ òpìpì ò ní fò kó gun àjà, á máa kù díẹ̀ ni. Ìwọ Tòkunbọ̀, kùdìẹ̀kudiẹ ni kó wà nígbèésí ayé ẹ̀. Ó máa kù díẹ̀ tó máa fẹ́ wá Nàìjíríà ní òní wá láíláí. Mo ò fẹ́ kó rántí pé o tiẹ̀ fún Ayọ̀mídé nílé kankan rárá. Mi ò fẹ́ kó rántí. Má rántí pé o tiẹ̀ fẹ́ wá Nàìjíríà. Tó bá dọ̀la tó fẹ́ wá Nàìjíríà, á tún dọ̀la. Tó bá tún dọ̀la, á tún dọ̀la. Tó bá tún dọ̀la, á tún dọ̀la. Kó má rántí láyéláyé kó fẹ́ wá sí Nàìjíríà. Mo wí bẹ́ẹ̀ kó dẹ̀ ṣe bẹ́ẹ̀ o. Ayọ̀mídé, sweetie.
Yes, honey, I'm coming.
Okay, má pẹ́. Yeah. Kí ló ń ṣẹlẹ̀? Sure, okay.
I'm fine.
Ah, ṣó ṣe ń dáná náà ni?
Yes, now.
O ṣáà fẹ́ parẹ́ sí kitchen yìí ṣá. Gbogbo ẹ̀ tẹ́ ilẹ̀ tẹ́ fún ẹ wá ń yí sọ́tún yí sósì ẹ́. Bó ṣe wà nìyẹn. All right, mú fóònù ẹ wá. Yeah, babe, fóònù ẹ yìí máa ní láti change sim ẹ. All right. Mi fẹ́ kí bọ̀bọ̀ tó kún bọ̀ yẹn gẹ̀tẹ̀ mọ́ láyé láyé. So Mo ti register sim mi fún ẹ.
Okay, no problem.
All right. Ṣí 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 ṣí. Ó yọ yẹn wá kí n kan. Èyí tó fẹ́ yọ wá yẹn máa lọ bẹ́ẹ̀rì ẹ̀ nínú sọ́kàwé máa sọ sí. Wọn lè trace ẹ̀ láyé láyé. Yeah.
Ìrírí ń bẹ láyé o, kò máa sóhun tójú òní rí tán o. Yeah.